Ẹ kú déédé ìwòyí. Èyí ni ìròyìn tí a máa sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ìyàwó Abíọ́lá Kudirat wọ́ Buhari lọ ilé-ẹjọ́. Mo kọ́kọ́ takú láti fẹ́ Bímpé, àmọ́ ìdí rèé tí mo ṣe fẹ́ Lateef Adédìméjì. Tinubu yóò fìdí Peter Obi lulẹ̀ ní àwọn ilẹ̀ Yorùbá torí Obi kéré sí Tinubu nínú òṣèlú. Àwọn ọmọ olóògbé Kudirat Abiola, ọ̀kan lára àwọn ìyàwó gbajúgbajà olóṣèlú MKO Abiola, ti wọ́ ìjọba ààrẹ Muhammadu Buhari lọ sí ilé-ẹjọ́ ECOWAS ní ìlú Àbújá lórí ẹ̀sùn pé wọ́n ṣekú pa ìyá wọn ní ọ̀nà tí kò bá òfin mu. Kàfílà Abiola, Mariam Abiola àti Hadi Abiola ló gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn ọmọ yòókù. Nínú ìwé tí wọ́n fi pe ìjọba lẹ́jọ́ pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ ECW/CCJ/APP/62/2022, tí Fẹ́mi Fálànà sì jẹ́ agbẹjọ́rò wọn, ní àwọn ìjọba tẹ ojú ìyá wọn mọ́lẹ̀ tí wọ́n sì tún fa aṣọ iyì ìyá mọ́ lára. Bákan náà, ìwé náà ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe kùnà láti dáàbò bo olóògbé Kudirat Abiola ni ó lòdì sí òfin ìkọlù èèyàn mímú ìwé òfin ilẹ̀ adúláwọ̀. Kudirat Abiola jẹ́ òpó ńlá gidi nídìí àgbékalẹ̀ ètò ìṣèjọba alágbádá. A kò sì lè sọ̀rọ̀ June 12 ká yọ ipa tó kó sẹ́yìn nítorí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ìjọba alágbádá ni. Wọ́n bí Kudirat Ọláyínká Adéyẹmí ní ìlú Zaria lọ́dún 1951. Láti ìgbà ọ̀dọ́ rẹ̀ ló ti ń fi àpẹẹrẹ akíkanjú hàn. Ìjẹ́rìí ohun tó ṣe ní iléèwé girama Muslim Girls High School ló sọ ọ́ di odidi alágbára obìnrin pẹ̀lú iṣẹ́ takuntakun tó fi jẹ́ adarí gbogbo ọmọ iléèwé ní kíláàsì àṣekágbá rẹ̀. Ọmọ ọdún 21 ló fẹ́ Olóyè Moshood Abiola. Alhaja Kudirat ni ìyàwó kejì tí Abiola fẹ́, ṣùgbọ́n òun ni ìyáálé nínú àwọn ìyàwó rẹ̀ lásìkò tí wọ́n pa á. Ọmọ méje ni Kudirat bí fún ọkọ rẹ̀ MKO Abiola. Fún ìgbà àkọ́kọ́, gbajúgbajà òṣèrékùnrin ní Lateef Adédìméjì ti sọ̀rọ̀ nípa ìgbéyàwó òun àti Adébímpé ṣe wáyé. Oṣù kọkànlá ọdún 2021 ni àwọn gbajúmọ̀ òṣèré méjèèjì ṣe ìgbéyàwó lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbọ́yìí sọ̀yìí ìròyìn pé wọ́n ń fẹ́ ara wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì ni àwọn méjèèjì ti sọ pé kò sí nǹkan kan láàárín àwọn tó jẹ mọ́ ọ̀rọ̀ ìfẹ́ yàtọ̀ sí iṣẹ́ àti pé ọ̀rẹ́ lásán ni àwọn jẹ́. Èyí ló mú kó jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn àti àwọn míì nígbà tí wọ́n kéde ọjọ́ ayẹyẹ ìgbéyàwó wọn. Àmọ́ Lateef Adédìméjì ti wá ṣàlàyé ìdí táwọn méjèèjì ṣe fẹ́ra wọn lásìkò tó kópa níbi ètò ìjíròrò kan pẹ̀lú àwọn ọ̀dọ́, èyí tí gbajúgbajà akọrin ní Ṣọlá Allyson ṣe. Nínú ọ̀rọ̀ rẹ̀ níwájú ọ̀pọ̀ àlejò tó wà níbi ètò náà, Adédìméjì sọ pé òun kò ní èròǹgbà rárá láti fẹ́ ìyàwó tó jẹ́ òṣèré bíi tòun. Ó ní kódà òun máa ń sọ pé ó pè mí kí ẹ pa mí ju kí n fẹ́ ẹni tó ń ṣe iṣẹ́ tíátà tí mò ń ṣe lọ. Adédìméjì ṣàlàyé pé ọ̀rẹ́ ni òun àti Bímpé tí kò sí èròǹgbà láti jẹ́ olólùfẹ́ lọ́kàn ara wọn. Ṣùgbọ́n àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ láàárín wa èyí tó fi hàn pé kádàrá wa papọ̀. Fún àpẹẹrẹ, àwọn fíìmù tí èmi àti Adébímpé bá jọ ṣe pọ̀ máa ń ṣe àṣeyọrí ju èyí tí n bá ṣe lọ tàbí tí mo ṣe pẹ̀lú ẹlòmíì. Èyí jẹ́ kí n rò pé irú kí lèyí, àmọ́ síbẹ̀síbẹ̀ mi ò gbèrò lọ́kàn láti jẹ́ ọkọ rẹ̀. Lateef sọ pé yàtọ̀ sí pé Adébímpé jẹ́ òṣèré, ó ní nǹkan míì tún wà níbẹ̀ ni pé ìdílé Mùsùlùmí ni òun ti wá tí Adébímpé sì wá láti ìdílé Kìrìsìtẹ́nì. Bàbá mi kò gbọdọ̀ gbọ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni mo fẹ́ fẹ́ ní ìyàwó, bẹ́ẹ̀ náà ni ó rí ní ọ̀rọ̀ Adébímpé. Lateef Adédìméjì fi kún pé ṣùgbọ́n nǹkan yí padà nípa ìhà tí àwọn méjèèjì kọ sí ọ̀rọ̀ ìfẹ́ níbi sinimá kan tí àwọn jọ ṣe. Lateef Adédìméjì sọ pé níbi tí àwọn ti ya fíìmù Ìgè tó jẹ́ ti Tóyìn Abraham ní ẹnìkan tó dàbí ìyá fún àwọn kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ pé àwọn yóò fẹ́ ara wọn. Àmọ́ òun rò pé kí ni ìyá yìí rí tó fi sọ àsọtẹ́lẹ̀ báyìí. Lẹ́yìn tí wọ́n parí sinimá yìí ni ìyá Lateef pè lọ́jọ́ kan pé nígbà wo ni òun yóò fẹ́ ìyàwó. Ó ní ìyá òun pé òun ní òwúrọ̀ ọjọ́ kan pé ṣé òun ò lè ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin ni tàbí òun ní ìṣòro kankan tí òun kò fi mú ìyàwó wá sílé. Ìyá mi ní bó tiẹ̀ ṣe Bímpé tí ẹjọ́ ń ṣe fíìmù ni kí n mú wá sílé. Àmọ́ ìbẹ̀rù ohun tí bàbá mi yóò sọ nípa rẹ̀ ni ó wá sí mi lọ́kàn. Ó ní oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn àsìkò náà kó tó di pé àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní fẹ́ ara wọn. Bákan náà ló ní ní ìgbà tí ó yá, pẹ̀lú ìbẹ̀rù ni òun sọ fún bàbá òun pé Bímpé ni òun fẹ́ fẹ́. Ọ̀rọ̀ náà kọ́kọ́ dorí àgbà bàbá rẹ̀ kodò, àmọ́ ní ìgbẹ̀yìn ó ní ọ̀rọ̀ ẹ̀sìn àwọn méjèèjì tó yàtọ̀ ní nǹkan tó wà ní ìdí rẹ̀. Bákan náà sì ni ọ̀rọ̀ ṣe rí ní ọ̀dọ̀ àwọn òbí Adébímpé náà. Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn, ẹbí méjèèjì fi ọwọ́ sí pé kí àwọn fẹ́ ara wọn láì fi ti ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe. Lateef Adédìméjì sọ pé ìgbéyàwó àwọn kò ní nǹkan kan ṣe nípa ẹ̀sìn àmọ́ ìṣẹ̀dá. Ó ní ó ṣe kókó kí àwọn ọ̀dọ́ tó bá fẹ́ fẹ́ ọkọ tàbí ìyàwó ṣe àkíyèsí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ pé ó ṣeéṣe kí òun má rí irú àtìlẹ́yìn, ìbáwí àti ìmóríwú tí Adébímpé ń ṣe fóun lórí iṣẹ́ tíátà tó bá jẹ́ pé ẹlòmíràn ni òun fẹ́. Adarí ètò ìpolongo sí ipò ààrẹ fún Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà ní àdúrà tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Lékan Balógun ṣe fún olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ní Ìbàdàn láìpẹ́ yìí kò ní yóò jẹ́ kí ọmọ Yorùbá dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò ọdún 2023. Ṣáájú, àwòrán kan ti wà lórí ẹ̀rọ ayélujára níbi tí agbẹnusọ fún Kábíyèsí Ọba Lékan Balógun ti gbàdúrà fún Peter Obi tí ó sì sọ pé yóò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Peter Obi, nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé rẹ̀ pẹ̀lú Olúbàdàn, Ní àdúrà tí Olúbàdàn gbà fóun ti tó. Òbí ní nínú gbogbo àwọn tí wọ́n ń bá òun du ipò ààrẹ, kò sí ẹnì kan tó ká ojú òṣùwọ̀n. Báyọ̀ Ọ̀nànúgà ní gbogbo ilẹ̀ Yorùbá ló wà lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu, tí ó sì ní àwáwí lásán ni olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ń ṣe. Ó ní gbogbo àkọsílẹ̀ ètò ìdìbò ní ilẹ̀ Yorùbá láti ọdún 1979 títí di àkókò yìí fi hàn pé ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn ní ilẹ̀ Yorùbá máa ń ṣe lákòókò ètò ìdìbò. Báyọ̀ ní igi imú jìnnà sórí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Tinubu ṣe rí sí ẹgbẹ́ Peter Obi, nítorí nígbà tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, gbogbo àṣeyọrí Bọ́lá Tinubu ló fi ojú hàn, àti wípé Tinubu ní ìmọ̀ ju Peter Obi lọ. Ó ní kò sí ìbẹ̀rù rárá nítorí pé tí ó bá ti di ọjọ́ ìdìbò, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni yóò jáwé olúborí. Adarí ètò ìpolongo fún Bọ́lá Ahmed Tinubu ní Peter Obi àti Bọ́lá Tinubu ti jẹ gómìnà ní ìpínlẹ̀ wọn rí, ṣùgbọ́n kò sí ẹni tí yóò dé ìlú Èkó tí kò ní mọ̀ wípé Tinubu ṣe iṣẹ́ ribiribi ní ìpínlẹ̀ náà, pẹ̀lú bí àwọn agbègbè tuntun ti bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí ní ìlú Èkó. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ìyàwó Abíọ́lá Kudirat wọ́ Buhari lọ ilé-ẹjọ́. Mo kọ́kọ́ takú láti fẹ́ Bímpé, àmọ́ ìdí rèé tí mo fi fẹ́ Lateef Adédìméjì. Tinubu yóò fi ìdí Peter Obi lulẹ̀ ní àwọn ilẹ̀ Yorùbá torí Obi kéré sí Tinubu nínú òṣèlú. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.